إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن والاه، أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run, ọba tó ti mọ́ fún rẹ̀ tẹ́lẹ̀, ọba tí ó ti tóbi fún rẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run má ṣe gba ọpẹ́ wa sí àyọpẹ́ fún wa. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n bá mú ládàá sàlátù náà lọ́ba àtòun àtàwọn sọ̀hábà àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ àti gbogbo aráalé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà orí rẹ̀ kọ́lọ́hun kó ṣe ní tẹni kọ̀ọ̀kan wa, pàtàkì jùlọ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní àkókò tí à ń bẹ yìí, ẹ̀yin tí ẹ̀ ń wò mí láti ilé Sunna TV ní ìlú Kútọ́nù. A fi àkókò yìí fi kíra wa ní gbogbo ibi tí a bá wà. Àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa. Àti wá bá ṣe máa ń wá, a sì bára wa sọ̀rọ̀ nípa ẹ̀hún tí a mọ̀ sí at-tariq, adabu wa akhlaq. Ìyẹn ni wípé àwa tí ó ṣe wípé a nífẹ̀ẹ́ sí láti máa jókòó sí àwọn ojú ọ̀nà, yálà kó jẹ́ wípé à ń bẹ lókè ilé wa tá à ń wo gbogbo ohun tí ń kọjá ránṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ a gbé àga a jókòó sí iwájú ilé wa àbí iwájú ṣọ́ọ̀bù ibi tá a ti ń tajà, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀hún tá a mà sí kíṣe ibi tí ẹ pé a máa ríra wa kójọ, tí a máa gbatẹ́gùn, tí a máa sọ̀rọ̀ láàrin ra wa. Ọ̀rọ̀ yìí bá wa wí ipe gbogbo àwa tí a bá nífẹ̀ẹ́ sí àwọn nǹkan yìí, a gbọ́dọ̀ tẹ̀lé manhaj nabawi, ìlànà nabi Muhammad sallallahu alayhi wa sallam tí ó gbé kalẹ̀ fún wa yìí pé bàbá jókòó sójú ọ̀nà náà ni láti máa wo ohun tá a pè mà sí váyè fi ń bí wáyìí wáyìí tí a máa ń sọ wípé ohun tí ń lọ tí ń bọ̀, tá a máa wò ní gbogbo ibikíbi tí a bá jókòó. Ẹ̀rí inú ilé wa ni, lágbo wájú ilé wa ni, wájú ṣọ́ọ̀bù wa ni, àbí ibi tí a ti máa ń kóra wa jọ, àbí bẹ́ẹ̀ kọ́ ibi tá a mọ̀ sí balcon tá a gbéjọ tí a jókòó mẹ́ tí a máa wo àwọn nǹkan tí ń lọ, àbí bẹ́ẹ̀ kọ́ àwa tó ṣe wípé a máa rìn lójú ọ̀nà. Èyí náà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sí àkíyèsí fún gbogbo àwa tó ṣe wípé a máa ní ìfẹ́ sí nǹkan báyìí láti ṣe. A gbọ́dọ̀ máa tẹ̀lé ìlànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo nǹkan yìí, nítorí àwọn àfáà sọ fún wa wípé lè annaha tata'allaqu bí kamalil iman, torí gbogbo nǹkan tí a wí yìí ó rò pọ̀ máa wípé ìnígbàgbọ́ ọmọ mùsùlùmí ó fẹ́ kún tó ó pé lẹ́kùnrẹ́rẹ́ nígbà tí A bá tẹ̀lé àwọn ìlànà yìí. Àwọn kan tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó sì kà fún wa pé a ń láti máa ṣọ́ tó bá ti di dandan wípé a máa wá jókòó sójú ọ̀nà, àbí bẹ́ẹ̀ kọ́ lérí terrace tí a máa wo ohun tí ń lọ tí ń bọ̀. Aṣọ lẹ́ẹ̀kan, ó lè jẹ́ wájú ilé olúwa rẹ̀, àbí ibi tí ti ń tajà, àbí ibi tí wọ́n ti ń najú. Ó láwọn òfin tá a máa tẹ̀lé tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó gbé kalẹ̀ fún wa. Wa hadhihi al-adab tu'addu min al-qiyam al-akhlaqiyyati as-samiya allati yartaki bil-fardi wal-mujtama'. Dúró àwọn ẹ̀kọ́ yìí àtàwọn ìgbésẹ̀ yìí ń bẹ nínú ìwà tí Ìsìláàmù tó pè wá sí àkíyèsí sí pé a gbọ́dọ̀ ní níwà, a gbọ́dọ̀ máa hù tó máa jẹ́ àgbéga fẹ́ni kọ̀ọ̀kan wa, àbí bẹ́ẹ̀ kọ́ yóò máa jẹ́ ìdàgbàsókè fún ibi abá ti ìlú bá ti ibi tá a bá ti ń ṣẹ̀mí lẹ́yìn òfin ìgbà tí a bá ti ń tẹ̀lé àwọn ìlànà yìí. Àkọ́kọ́ ọbẹ̀ fọ́wà tó ṣe wípé a máa wá jókòó, a fẹ́ wo ohun tí ń lọ, a fẹ́ gba atẹ́gùn, àbí a fẹ́ jókòó ní ìta màsí kíṣe àwa pẹ̀lú àwọn ẹgbẹ́ tá a máa sọ̀rọ̀ láàrin ra wa. Àkọ́kọ́ tí Ìsìlámù pè á sí àkíyèsí ni wípé raddul basar, raddul basar, gbọ́dọ̀ rẹ ojú wa, ká máa ṣọ́ ojú wa, kì í ṣe gbogbo tí a bá rí náà láwò, ìwọ̀nba láwò tá a sì ṣe kí ni, tá a sì mójú kò. Raddul basar. Ẹ̀rí wọ́n fẹ́ jókòó, ẹni ẹlẹ́ni tí ń kọjá máa wò láwò àwòtán, obìnrin olóbìnrin tí ń kọjá máa wò láwò délẹ̀. Ìyàwó ọ̀rẹ́ àbí bó bá tẹ̀ máa ọkọ rẹ̀ máa wò láwò àwòtán. Ẹ̀rí bó bá mà yí pé wàá máa jókòó síbi tó ti máa gbatẹ́gùn táwọn èèyàn sì ń kọjá, àkọ́kọ́ tí ó kọ́kọ́ ṣọ́ ni sójú rẹ̀, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run ọba ó ṣe sọ fún wa. Ó wá nínú ẹgbà wa Abu Talha radiyallahu anhu, ó ní qala, ó sọ báyìí pé kunna qu'udan bil afniya, àwa jókòó ní ààyè tó fẹ̀ tí a máa ń gbatẹ́gùn mẹ́, natahaddath, tá a ń sọ̀rọ̀ lọ́rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ àárín wa, ara wa. Faja'a Rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ó wá bá wọn láyè yìí, ó wá sọ fáwọn yìí pé ma lakum wal majalisi su'udat, báwo ni tí ń ṣe jẹ́ tẹ́ máa wá jókòó sáwọn àyè báyìí níbi tẹ́ ti ń gba afẹ́rẹ́rẹ́, níbi tẹ́ ti ń wo ohun tí ń lọ tí ń bọ̀. Ijtanibu majalisa as-su'udat, ẹ jìnnà sáwọn àyè yìí, kì í ṣàwọn ibi tí ẹ máa jókòó sí ní gbogbo ìgbà. Ànábì ń sọ bẹ́ẹ̀ fún wọn. Fakulna innama qa'adna natadhakaru wa natahaddath. Ẹ̀rí àwọn ń da padà fún Ànábì, wọ́n sọ fún Ànábì wípé àwọn kan máa ń jókòó láwọn àyè yìí ni tí a máa sọ̀rọ̀ ohun tó jẹ mọ́ àwọn ọ̀rọ̀ ara, ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ àwọn táwọn máa sọ̀rọ̀ láàrin tàwọn, àwọn sì máa ń ṣe ìrántí àwọn kankan láàrin àwọn. Ẹ̀rí qa'adna natadhakaru wa natahaddath. Ẹ̀rí àwọn kan jókòó ní àyè yìí ni a kì í sọ tó burú jù láyè náà. Ẹ̀rí a kì í sọ tó burú jù láwọn àyè yìí.
Abẹ́rẹ́ rí kan mẹ́. Ànábì wa ń sọ fún wọn wípé ìmọ̀lá èyí pé kí ẹ jókòó sáyè yìí kẹ́ sì máa wá tẹ̀lé àwọn ìlànà kan, àbí bẹ́ẹ̀ kọ́, tó bá di dandan yìí pé ẹ fẹ́ máa wá jókòó láyè yìí náà ni, fa addu haqqaha, àwọn àyè tẹ́ máa jókòó sí àsùndat, ẹ fún láwọn ẹ̀tọ́ rẹ̀. Ó ní àwọn kankan tẹ́ṣọ tó bá ti di pé ẹ fẹ́ máa wá jókòó ní yìí náà ni, ẹ máa wá jókòó láwọn àyè yìí, ó ní àwọn májẹ̀mú, ó láwọn kankan tẹ́ṣọ, ó láwọn ẹ̀kọ́ kan tí wọ́n bá bá lára yín gẹ́gẹ́ bí mùsùlùmí, ó láwọn ìṣesí kan tí ẹ máa ṣe láwọn àyè yìí. Ẹ kàn ní wá jókòó mẹ́ lásán kẹlẹ́ ń gbatẹ́gùn. Ẹ bá ká kóra jọ sí kíje, àwọn kíje àjókòó wá ní à ń ṣe kínní, tó sì jẹ́ pé nǹkan mi là máa sọ ńbẹ̀, nǹkan mi là máa ṣe. Ànábì wá fún wa láwọn ẹ̀kọ́ kan. Àkọ́kọ́ ọbẹ̀ ni wípé raddul basar, ẹ máa ṣọ́ àwọn ojú yín, ẹ̀rọ àwọn ojú yín, kì í ṣe gbogbo ohun tí ń kọjá náà lẹ́ máa ń wo. Bẹ́ẹ̀ bá ti rí, ẹ mójúkó. Ẹ̀rì ẹ bá ti ṣe kíni, bẹ́ẹ̀ bá ti rí kí ẹ mójúkó. Ẹ máa ń wo àwọn èèyàn láwò tán. Èyí nìkan lẹ bá wá bẹ́ẹ̀, kì í ṣe gbogbo tí ń kọjá lẹ́ máa wò. Bẹ́ẹ̀ bá sì rí kí ẹ yọjú yín kò. Raddul basar, Ànábì sọ fún wọn pé ẹ ṣọ́ àwọn ojú yín, ẹ rẹ àwọn ojú yín, kí gbogbo ẹ̀ náà lẹ́ máa wò láwò tán. Wa raddu salam, bẹ́ẹ̀ bá sì wá wà láwọn ìjókòó yìí, níbi tẹ́ tí ń gbatẹ́gùn, níbi tẹ́ tí ń wo ohun tí ń lọ tí ń bọ̀ yìí, àbí lójú ọ̀nà ṣọ́ọ̀bù yín náà ni, àbí lójú ọ̀nà ilé yín náà ni, ẹ máa ń dá sálámà padà nígbà tó ń bá sálámà sí yín. Ẹ máa ṣe kí ẹ máa dá sálámà padà. Al-Qur'an náà sọ fún wa, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wa idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsana minha aw rudduha. Gbogbo ibi tí ẹ bá wà tí wọ́n bá sálámà sí yín, fahayyu bi ahsana minha, ẹ dá padà ju gẹ́gẹ́ bí wọ́n ṣe sálámà sí yín lọ. Tó bá ní salamu alaykum, ẹ yóò sọ pé wa alaykumus salam wa rahmatullahi wa barakatuh, àbí kẹ́ sọ pé wa alaykumus salam, raddu salam. Tẹ́ bá fẹ́ máa jòkó láwọn ààyè yìí, ẹ máa gbatẹ́gùn ní balkon lé yín, àbí wájú ṣọ́ọ̀bù yín, àbí ibi tẹ́ ti ń tajà, tẹ́ ń rajà, ẹ máa jòkó láwọn ààyè yìí. Ó di méjì. Wa husnul kalam, Ànábì ní ẹ máa sọ ohun tó dáa láwọn ààyè yìí, ẹ máa sọ̀rọ̀ tó dáa. Bẹ́ẹ̀ ni ẹlẹ́nìkan bá kọjá, ẹ má sọ̀sọ́ kí sọ sí lára. Bí ìyàwó ará àdúgbò bá kọjá, ẹ má wò láwò tán, ẹ má sọ ìsọkúsọ sí wọn lára. Gaddul basar tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa pé ojú yín, ẹ máa ṣọ́ ojú yín, kì í ṣe gbogbo ẹ̀ náà lẹ́ máa wò, ẹ rẹ ojú yín lẹ̀ díẹ̀. Ọlọ́run náà sọ sínú Al-Qur'an tí bá tabá wọnú Suratul Isra verset 36, Ọlọ́run ní inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ọlọ́run ní dájúdájú as-sam'a, ohun tó ń fetí rẹ̀ gbọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń fetí rẹ̀ fi kọ́, tí ó wo àwọn tí ń sọ̀rọ̀ yìí pé kí o gbọ́rọ̀ àwọn, àbí bẹ́ẹ̀ kọ́ ń tọ́lọ́hún kọ̀, òfin gbọ́ mi, ń fetí rẹ̀ fi gbọ́ mísíkì ni, fi gbọ́ ohun tí ó dá ní. Inna sam'a wal basara, àbí bẹ́ẹ̀ kọ́ ojú rẹ̀ òfin wò kí wò tọ́lọ́hún ò fẹ́. Wọ́n bá jókòó sójú ọ̀nà tẹ́ máa wò wọ́n láwò tán, àwọn ẹlẹ́ni tí ń kọjá, ẹ̀rí àwọn ọ̀dọ́mọdé obìnrin tí ń kọjá, àwọn ìyàwó níyàwó, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tẹ́ máa wá dájú bò wọ́n, tẹ́ máa wò láwò tán. Inna sam'a wal basara, ojú yín gbogbo tẹ́ fi ń wò tó jẹ́ àwọn muharramat tọ́lọ́hún kọ́.
Wal fu'ada, bẹ́ẹ̀ náà sì tún ní ọkàn yín tẹ̀fí ro nǹkan tí ò dá wòyíwòyí tí bẹ lọ́kàn yín. Kullu ulaika kana anhu mas'ula, gbogbo ẹ̀ lábẹ́rẹ̀ lọ́dọ̀ yín jọ gbéǹde àlìkìyàmà. Kí ló fi etí rẹ̀ fi gbọ́ láwọn nǹkan tí ò dáa? Kí ló fojú rẹ̀ fi wò láwọn wòkíwò, láwọn tí ò dáa náà, muharramat, láwọn kan tọ́lọ́hun ṣe léèwọ̀, láwọn kan tọ́lọ́hun ṣe léèwọ̀. Ọlọ́run ní kullu ulaika kana anhu mas'ula. Á béèrè lọ́dọ̀ yín o, á béèrè lọ́dọ̀ yín. Akóńbẹ̀ láwọn ẹ̀kọ́ tá a tó kọ́ níbi tí a máa jòkó sí, níbi tá a máa jòkó sí, tá ní àwọn ohun tí ń lọ. Kafful adha, kafful adha, gbogbo tí ó bá jẹ́ ohun tí ó bá kó ìnira bá àwọn ènìyàn, ká sì rí i pé apalẹ̀ aṣepalẹ̀ mẹ́ẹ̀ a kó àwọn nǹkan yìí kó lójú ọ̀nà tí ó máa kó nira bá àwọn ẹni tí ń kọjá. Ẹ̀rí bí a bá wo ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní iyyakum wal julusa fi turuqat. Ànábì ní dọ̀wọ́ yín o, ẹ ṣọ́ra yín, ẹ jìnnà sí láti máa jókòó láwọn ojú ọ̀nà. Bí à ń wà ló eré tẹ̀ráàsì lókè ilé ẹ̀ tí ń wo ohun tí ń kọjá ránṣẹ́, òun náà ti jókòó lójú ọ̀nà ni. Àwọn ànábì, àwọn sàhábà wọn sọ fún ànábì pé ya Rasulullah, ma lana min majalisina buddun. A lè ṣe ká máa jókòó sójú ọ̀nà, a jókòó, a sì gba atẹ́gùn. Natahaddathu fiha. Faqala, ànábì wọn sọ fún wọn wípé fa idha abaytum illa al-majlis fa'tu at-tariqa haqqah. Tẹ́ bá ní ó dáa, ẹ máa jókòó náà ní o. Ẹ̀rí torí ìmọ̀ sábà wá ń gbà míì tó yẹ pé bá gbolé èèyàn àtẹ́gùn ò ní sí mẹ́, àbí bẹ́ẹ̀ kọ́, olóhùn sá jáde, yóò jáde lórí, yóò rìn lójú ọ̀nà, yóò sì jókòó síbi tí wọ́n ti ń gba atẹ́gùn. Àmì tó bá ti wá di dandan náà ni fa'tu at-tariqa haqqah, ẹ fún ojú ọ̀nà lẹ́tọ̀ọ́ rẹ̀. Kí lẹ̀tọ́ ojú ọ̀nà? Kí lẹ̀tọ́ ojú ọ̀nà? Wọ́n béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì, ya Rasulullah, wa ma haqqu at-tariq. Ojú ọ̀nà náà bá tó lẹ́tọ̀ọ́, kí ni ẹ̀tọ́ rẹ̀? Ànábì ká lẹ́ẹ̀kì tá a sọ lẹ́ẹ̀kan, raddul basar, ká máa ṣọ́ àwọn ojú wa, ká rẹ àwọn ojú wa lẹ̀, ká máa ń wà wò tán, ká máa ń wo èèyàn látòkè délẹ̀, ká máa wo gbogbo tí ń bẹ láàrẹ̀. Torí bá ti ń wò bẹ́ẹ̀, yóò tún mú wa lọ sí nǹkan míì, yóò tún mú wa lọ sí ibòmíì tá a fi máa fi ṣe Ọlọ́run. Wa kafful adha, gbogbo tó bá ti jẹ́ nǹkan ẹ̀gbin. Wa raddu salam, kí a máa dá sálámà padà. Wal amru bil ma'ruf, Ànábì ní ká máa pe àwọn èèyàn sí, ká máa pa àwọn èèyàn láṣẹ láti ṣe dáadáa ní gbogbo ibi tí a bá ń jòkó sí wọn. Wan nahyu anil munkar, ká sì máa kọ̀ fún wọn níbi àwọn nǹkan aburú. Àwọn afáà fi yé wa pé wal maqsudu bil adha, kí là ń pè ní àwọn ẹ̀gbin? Pé ẹ yọ àwọn ẹ̀gbin kó lójú ọ̀nà, ẹ má jẹ́ kí àwọn ẹ̀gbin bá àwọn èèyàn lójú ọ̀nà. Kullu ma yu'dhi an-nasa min qadhurat aw hajarin aw turab, gbogbo tí ó bá máa wá kó nira bá àwọn ènìyàn, tí ó máa wá kó dààmú bá àwọn ènìyàn, yálà kí á ju tí ò dá sójú ọ̀nà ni, táwọn èèyàn ò ní lè ráyè kọjá, àbí bẹ́ẹ̀ kọ́ káwọn èèyàn tó kọjá wọ́n ó ṣe wàhálà. Ara ẹni ká gbómi burúkú kò nínú ilé agboolé wa, ká lọ dá sójú ọ̀nà ibi táwọn èèyàn ti ń gbà. Ẹ̀rí àbí bẹ́ẹ̀ kọ́, láwa tá à ń gun mọ́tò, àbáwa tá à ń gun kẹ̀kẹ́, ẹlòmíì náà ńgbà tó bá dé ó sì gàrí mọ́tò síbi tó ṣe wípé ó mọ̀ pé àwọn èèyàn ó gbabẹ̀, àbí ó mọ̀ pé ibi tó ń gàrí mọ́tò sí yẹn Kì í ṣẹ̀tọ́ òun kóun garí ẹ̀ síbẹ̀, yóò dí àwọn tí ń kọjá lọ́wọ́. Ẹ̀rí pé ẹ̀sìn ẹ̀sìn tó dáa ni. Islam ti sọ gbogbo ẹ̀, Ànábì ti sọ gbogbo ẹ̀ sallallahu alaihi wasallam kó tó lọ. Kì í ṣe ẹ̀kọ́ kan táwọn ọ̀kan ó tó máa wá kọ́ wa nísìn, àwọn tó máa wá kọ́ wa pé wí báyìí ni kẹ́ ẹ ṣe. Islam ti fún wa ní gbogbo ẹ̀ pápátá kánábì Muhammad sallallahu alaihi wasallam kó tó lọ. Bá ṣe ṣègbésí ayé wa, bá ṣe lò gbésí ayé wa, bá ṣe gbé pẹ̀lú ra wa, bá ṣe rìn, Ànábì ti ṣàlàyé ẹ̀ fún wa kó tó di wípé ojú Ọlọ́run ọba rẹ̀ nípè. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ wa ẹ máa ju òkúta sójú ọ̀nà, àbí ohun tí a mọ̀ pé àwọn nǹkan yìí ó lè ṣe kí ni, ó lè bless àwọn èèyàn. Èmi ń gbà mí gbomi gbomi burúkú kó lágbo ilé rẹ̀, ó sì dá sójú ọ̀nà, kò ní wá sẹ́nìkan tó lè jókòó mọ́. Àbí gbogbo ẹni tí ó bá kọjá yìí, àfi kó wá kó ṣe kí ni, kó yára káṣí ní ìdání tó máa fi dimú rẹ̀. Ẹ̀rì àfáàwá Ibn Uthaymin rahimahullahu ta'ala rahmatan wasi'a, ó ní kafful adha alqawli wal fi'li, kí a yọ ohun tí ò dákó lójú ọ̀nà, àbí ká má kó wàhálà bá àwọn ènìyàn lójú ọ̀nà wọn níbi tí wọ́n ń gbà, àbí ibi tí wọ́n ti ń gba atẹ́gùn, àbí ibi tí wọ́n ti ń jòkó sí, ibi tí wọ́n ti ń jòkó sí. Ó ní èyí ń bẹ nínú ọ̀rọ̀ sísọ nígbà tá a bá jòkó sí àwọn ojú ọ̀nà àbí àwọn ibi tá ti máa gbatẹ́gùn. Èyí ń bẹ nínú ọ̀rọ̀ sísọ pé bá a bá sọ tí ó máa ṣe kí n tí ó máa kó nira bá àwọn ènìyàn láwọn tó lọ̀rọ̀ tí wọ́n bá gbọ́, táwọn náà Gẹ́sì máa yí pé ohun tá à ń sọ yìí ìsọkúsọ là ń sọ sí wọn lára láwọn tí ń kọjá. Wal fi'li, bẹ́ẹ̀ náà sì tún ó tún bẹ nínú ìwà húhù, nínú ìṣesí pé ìwà tá à ń hù yìí, àwọn tá à ń hù sáwọn tí ń kọjá yìí, àbí ibi tá à ń jòkó sí yìí, táwọn náà rí i pé kò dáa, láwọn kan tá máa ṣe, láwọn ìṣesí kan. Ó ní amal adha alqawli, àfáà Ibn Uthaymin rahimahullahu rahmatan wasi'a, ó ní níbi ọ̀rọ̀ sísọ, fabi an yatakallamu ala al-insan idha marra aw tahaddathu fihi ba'da dhalika bil-ghibati wa bin-namima. Ó ní ká sọ̀rọ̀ sáwọn ènìyàn nígbà tí wọ́n bá kọjá, ẹ wo lágbájá bó ṣe rí, ẹ wo ohun tó wọ̀, ẹ̀rí bí ṣe ń rìn, ẹ̀rí bó ṣe rí, ẹ wo ohun tó wọ̀ yìí, ẹ wo dáadáa. Gbogbo ẹ̀ náà ń bẹ ní káfọ̀lẹ̀ àdà, òun kò nira bá ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó ń sì máa kọ ẹ̀ṣẹ̀ fún yín. Aw tahaddathu fihi ba'da dhalik, àbí ńgbà tẹ́lẹ̀ yẹn bá ti kọjá bùṣe, àwọn ọmọ wa sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, bil ghiba, lẹ́ni tí ń jẹrẹ, aw bin namima, àbí lẹ́ni tí ń ṣòfófó. Ọlọ́run náà sọ fún wa náà kọ́ pé al-ghiba ayuhibbu ahadukum an yakula lahma akhihi maytan fakarihtumuh. Ṣé wàá nífẹ̀ẹ́ sí kékeré jẹ ẹran ọmọ ìyá ẹ̀yìn tó ti kú ni? Ọlọ́run ní ẹ jìnnà sí ẹ kó nira ẹ kò dáa. Wọ́n bá ti ń kọjá, ohun tá a máa sọ sí wọn lára ni. Wal adha fi'li, ìnira tá à ń kó bá àwọn ẹni tí ń kọjá nínú ìwà húhù, nínú ìṣesí wa, bí an yudayiqu fi at-tariq bihaythu yamla'una at-tariqa hatta yu'dhu al-marra. Ká fún pinpin mọ́ àwọn ènìyàn lójú ọ̀nà. Ẹ̀rí ẹlòmíì ó jókòó sí ibi tó yẹ kó jókòó sí, níbi wọ́n ti ń gbatẹ́gùn, àbí ibi tó yẹ kí wọ́n lọ dá kíṣe lẹ̀ sí, wọ́n dá kíṣe lẹ̀ mẹ́. Wọ́n máa wá pariwo, yálà kó jẹ́ pé ẹ̀gbẹ́ ilé ẹni tí wọ́n wà ní yóò máa wá kó nira bá eléyìí, àbí bẹ́ẹ̀ kọ́ kó ń dá kíṣe lẹ̀ kó wá garí mọ́tò àbí kẹ̀kẹ́ tó pé táwọn èèyàn bá kọjá wàhálà ní fún wọn. Ó tún wá di wípé kó tó máa wá tọrọ ìyọ̀dá lọ́dọ̀ wọn wípé ẹ dákun ẹ fẹ́ kọjá. Ẹbí ni bàbá máa wá jókòó síwájú ilé wa àbí àwọn ojú ọ̀nà láti máa gbatẹ́gùn, a gbọ́dọ̀ rí pé àwọn ẹ̀kọ́ yìí ó pèsè lára wa, á múlò, a fi ń ṣiṣẹ́ ṣe. Wa min kaffil adha Kí a máa àwọn nǹkan tí ò dáa tí ó máa kónira bá àwọn ènìyàn tá a gbọ́dọ̀ tí ò gbọ́dọ̀ tọwọ́ wa bọ́ níbi tá a bá jókòó sí àbí sáwọn ojú ọ̀nà tá à ń gbà àbí tá à ń jókòó sí. Adamu qada'il hajati fi tariqin nas. Adamu qada'il hajati fi tariqin nas. Aw fi zillihim, aw fi zillihim. A kò gbọ́dọ̀ máa wá ṣe kíni ká ní à ń lọ gbọ̀nsẹ̀ àbá à ń lọ fún sáré níbi táwọn èèyàn ń gbà àbí níbi tí àwọn èèyàn ti ń gbatẹ́gùn, níbi táwọn èèyàn ń jókòó sí tí wọ́n ń jàǹfààní ń bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ níbi táwọn èèyàn ti ń gba ìbòjí nígbà tó òòrùn bá le pípípípí tó sátẹ́gùn, ibi táwọn èèyàn ń gọ sí tí wọ́n máa gbatẹ́gùn, ká wá sọ yí pé ibẹ̀ ni kíni, ibẹ̀ la máa lọ gbọ̀nsẹ̀ sí àbí ibẹ̀ la máa lọ tọ̀ sí. Ó wá nínú ẹgbàá wa Abu Hurairah radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní ittaqu al-la'inina aw al-la'inayni, ittaqu al-la'inayni. Anabi ní ẹ jìnnà sí, ẹ páyà, ẹ jìnnà sí al-la'inayni. Wa fi ba'd ar-riwaya al-la'inan, ittaqu al-la'inayni, ẹ jìnnà sí. Qalu wa ma al-la'inani. Àwọn tá lẹ́ ń pè bẹ́ẹ̀, àwọn nǹkan méjì kan tí ó máa wá mú àwọn ènìyàn tí wọ́n máa làánà yín, tí wọ́n máa ṣépè fún yín. Ànábì ní ẹ ṣọ́ra kẹ́ ẹ jìnnà sí àwọn nǹkan yìí. Naam, àádùn báyìí, á tún lọ padà wá lẹ́ẹ̀kan sí i.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a ń bá lọ pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó pè wá sí àkíyèsí pé ká jìnnà sí nǹkan méjì kan tó ṣe wípé látara nǹkan méjì yìí àwọn ènìyàn wọ́n máa làánà wa, wọ́n sì máa bú wa, wọ́n sì máa sọ ohun tí ò dá sí wa lára. Tó yẹ pé bàbá ṣe àwọn nǹkan méjèèjì yìí, wọ́n máa làánà wa ní gbogbo ibi tí a bá ń bẹ, wọ́n sì máa sọ ìsọkúsọ fún wa. A sì mọ̀ pé tí wọ́n ń pè ní àláànà ni wípé olú ẹ̀ ti ṣe kí ni, ìkẹ́ Ọlọ́run ọba ó ti jìnnà sí irú ẹni bẹ́ẹ̀. Ẹ̀rí. Qalu wa ma al-la'inani. Kí ni àwọn kan méjèèjì yìí wọ́n bèèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ànábì? Ya Rasulullah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kí làwọn nǹkan náà tó yẹ pé bàbá ṣe àwọn nǹkan méjèèjì yìí wọ́n máa làánà wa ní gbogbo ibi tí a bá ń bẹ? Qala alladhi yatakhalla fi tariqi nnasi aw dhillihim. Ànábì ní gbogbo ẹni tó ṣe wípé yóò máa ṣe kí ni, yóò máa wá lọ gbọ̀nsẹ̀ sí ibi táwọn èèyàn ń jòkó sí, àbí ibi táwọn èèyàn ń gbà tí wọ́n ń jẹ àǹfààní rẹ̀, ibi táwọn èèyàn ń jòkó sí tí wọ́n ń gbatẹ́gùn, ká rí i pé ibẹ̀ ni àwa ń gbọ̀nsẹ̀ sí àbí ibẹ̀ làwa ń lọ fún sáré sí. Ànábì ní gbogbo ẹni tí bá ń ṣe nǹkan yìí wọ́n máa làánà ẹ̀. Aw fi zillihim, àbí bẹ́ẹ̀ kọ́ ibi tí wọ́n bá ti wá jòkó tí wọ́n ń gbatẹ́gùn, ẹ̀rí lábẹ́ bòjí tí wọ́n wá ń jòkó sí tí wọ́n ń gbatẹ́gùn, tí rẹ̀ kan wáyé pé ibẹ̀ ló wá lọ fún sáré sí. Ànábì ní ẹni irú ẹni tó bá ṣe nǹkan báyìí, àwọn èèyàn máa làánà ẹ o, wọ́n sì máa bú ẹ, wọ́n sì máa sọ ìsọkísọ sí ẹ lára. Gbogbo àwa tá a bá ń ṣe nǹkan yìí, Jẹ́lé yìí náà ó jẹ́ ìkan nínú àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ ló bá ṣe wípé a fẹ́ máa jòkó sí ojú ọ̀nà ẹ̀rí, àbí bẹ́ẹ̀ kọ́, a gbọ́dọ̀ máa tẹ̀lé gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run ọba ó ṣe pè wá sí àkíyèsí. Wa fi riwayatin ukhra, nínú ẹgbà wá mi, Ànábì sọ fún wa wípé ittaqu al-mala'ina ath-thalath. Ànábì ní ẹ jìnnà sí, ẹ ṣọ́ra nípa àwọn nǹkan mẹ́ta tó yẹ pé bẹ́ẹ̀ bá ṣe nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà yóò máa kó yín lọ bí tí wọ́n ti máa làánà yín. Ẹ̀rí. Àkọ́kọ́ ọbẹ̀, albarazu fil mawarid. Ànábì ní gbogbo ibi tó ṣe pé àwọn omi bá wà, àwọn omi tó ṣe pé àwọn èèyàn ń jẹ àǹfààní lára àwọn omi yìí, àwọn omi yìí ṣe yàn láǹfààní, yálà kó jẹ́ pé omi tí ń ṣàn lọ ni àbí omi kànga, máwọn omi kan tó ṣe pé a rí pé àwọn èèyàn máa lọ ṣe kí ni, wọ́n máa lọ jẹ àǹfààní látara omi yìí. Ànábì ní bàbá fẹ́ lọ toilet, a gbọ́dọ̀ máa lọ toilet láwọn àyè yìí. A gbọ́dọ̀ ṣe kí ni, kó má jẹ́ àwọn àyè yìí ni a máa lọ ṣe toilet. Wa qari'atu tariq aw wa qari'atu tariq. Ànábì ní ibi táwọn èèyàn ń gbà àbí ibi táwọn èèyàn ń jókòó sí. Gbogbo tó bá ti jẹ́ nǹkan burú a gbọ́dọ̀ máa ṣe láwọn àyè yìí. Gbogbo tó bá ti jẹ́ ní tí ó máa kó nira bá àwọn ènìyàn a gbọ́dọ̀ ṣe láwọn àyè yìí. Wazil, bẹ́ẹ̀ náà sì tún ní ibi táwọn èèyàn bá ń gba ìbòjí, bórun bá ràn kókókókó, ẹ rí pé àwọn ìbòjí kan ń bẹ táwọn èèyàn ó máa lọ gbatẹ́gùn ńbẹ̀, táwọn èèyàn ó máa jòkó síbẹ̀. Ká wá ṣe kán wá sọ yí pé àwọn àyè yìí bẹ̀rẹ̀ wá sọ di àyè toilet, àbí àwọn àyè yìí lá sọ di ibi tí wọ́n ń ṣe kí ni, tí wọ́n máa ju tí ò dá sí, tí wọ́n máa dami rúrùn sí. Ẹ̀rí gbogbo àwọn àyè yìí tá a kà yìí, ẹbí ní àyè táwọn èèyàn ń jẹ àǹfààní ń bẹ ni. Ó wá nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó sọ yìí pé ọ̀gbẹ́ni kan kana yataqallabu fil jannati min shajaratin qata'aha min dhahri at-tariq kanat tu'dhi an-nas, aw kama qala sallallahu alayhi wa sallam. Ànábì ròyìn arákùnrin kan fún àwọn sọ̀hábà wípé arákùnrin yìí ń jẹ̀gbádùn nínú àlìjánà lọ́tún lósì, ń yí nínú ìdẹ̀ra nínú àlìjánà lọ́gbà ìdẹ̀ra. Kí lè arákùnrin yìí ṣe tó fi ń jẹ̀gbádùn nínú ọgbà àlìjánà, tí fi ń bẹ nínú ìdẹ̀ra nínú ọgbà àlìjánà? Ànábì ní fi shajaratin qata'aha fi dhahri at-tariq kanat tu'dhi an-nas. Arákùnrin yìí ewu tó ṣe ni wípé ó rí wípé igi kan ń bẹ láàrin ọ̀nà táwọn èèyàn ń gbà, igi yìí sì ń kó nira bá wọn nígbà tí wọ́n bá fẹ́ kọjá. Wàhálà ni wọ́n ṣe kó tó lè kọjá lọ́nà yìí. Arákùnrin òun wá rèé dìde, ó wá gégi yìí kó mbẹ́. Ànábì wá sọ fún àwọn sàhábà yìí pé arákùnrin tó ṣe báyìí o, ó rí i pé igi yìí ń dààmú àwọn èèyàn, ẹ̀yin kó dààmú bá àwọn ènìyàn lójú ọ̀nà. Arákùnrin wá dìde, ó gégi náà. Jẹ́ nítorí rẹ̀ báyìí ẹ̀yin bẹ lọ́gbà àlìjánà tí ń jẹ gbádùn. Ẹ̀rí jàmá, ẹ̀rí pé ẹ̀sìn wa ẹ̀sìn tó dáa ni. Islam ti kọ́ wa ní gbogbo ẹ̀ bá ṣe lò gbèsè ayé wa, Islam ti kọ́ wa. Ká tó máa rò yìí pé àwọn kan tó máa wá kọ́ wa ní tuntun kan, bàbá mọ ẹ̀sìn wa dáadáa.
Ó tún wá nínú ẹgbà wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé Abu Barza aw Abu Barzatan, òun ló gba ẹgbà wa yìí wá. Ó ní qala qultu ya nabiyallah, ó ń sọ fún òjíṣẹ́ wípé, sàhábà yìí sọ fún òjíṣẹ́ Ọlọ́run wípé allimni shay'an antafi'u bi, kọ́ mi ní nǹkan kan, fi nǹkan kan fi mà mí tí nǹkan yóò máa ṣe mí láǹfààní gbogbo ìgbà tí wọ́n bá ti ń bẹ ilé ayé tí ìrà ànábì ò bá tó ní sí má, tí ó máa jẹ́ àǹfààní fún mi tí màá gbaládàá rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láti ilé ayé ń bí lọ títí fi di ìgbà tí òun lọ pàdé Ọlọ́run tòun. Allimni shay'an, sọ nǹkan kan fún mi tí wọ́n bá ń ṣe màá máa gbaládàá rẹ̀. Kọ́l ànábì wa ń sọ fún wípé i'zilil adha an tariqil muslimin, i'zilil adha an tariqil muslimin. Gbogbo tó bá ti rí pé nǹkan burúkú ni, máa yọ kó lójú ọ̀nà, máa mú kó lójú ọ̀nà. Láwọn kan tó ṣe yẹn jàmbá, láwọn kan tó ṣe kíni, láwọn kan tó ṣe wípé yóò kó nira bá àwọn ènìyàn. Ànábì sọ bẹ́ẹ̀ fún sọ̀hábà yìí. Láwọn nǹkan tí a tún kà lẹ́ẹ̀kan tí a rántí fẹnu bá àlàyé rẹ̀, wọ́n ní pé kí ni al-amru bil ma'ruf. Bàbá fẹ́ máa jókòó sójú ọ̀nà tẹ́ máa gbatẹ́gùn àbí láwọn kì í ṣe yín, Ànábì ní ká máa pa àwọn ènìyàn láṣẹ kí wọ́n máa ṣe dáadáa. Bàtà bá ń bẹ lójú ọ̀nà tàrí yálà kó jẹ́ ọmọ kéèké ni tó fẹ́ máa sọ̀rọ̀ síra wọn, àbí tó fẹ́ máa di pé ṣètọ́ni fẹ́ wà rí wọn, àá sì dìde, a sì ṣe kí ni, a ṣe ìsìláhù láàrin wọn, a ṣàtúnṣe, má ṣe báyìí, báyìí ni ó ṣe. Al-amru bil ma'ruf, èyí ni náà ń bẹ nínú Ìsìlámù ti pa wá láṣẹ tẹ́lẹ̀. Bá tẹ̀ wá lọ jókòó sójú ọ̀nà, Ìsìlámù ti pa wá láṣẹ kí ni al-amru bil ma'ruf wan nahyu 'anil munkar. Torí àyà náà sọ fún wa wípé wal mu'minuna wal mu'minat ba'duhum awliya'u ba'd ya'muruna bil ma'ruf wa yanhawna 'anil munkar. Àwọn mùmìnì, àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n máa ṣọ̀rẹ́ ara wọn, ẹ̀rí, wọ́n máa bára wọn ṣe, wọ́n sì máa ṣe kí ni, wọ́n máa para wọn láṣẹ pé ẹ jẹ́ á ṣe dáadáa o. Wọ́n sì máa kọ̀ fúnra pé ẹ má jẹ́ aṣàbùrú o. Bàbá tí ń bẹ lójú ọ̀nà bí táwọn máa jòkó sí, tá là ń gbatẹ́gùn, èyí náà ṣe dáadáa, ó ṣe pàtàkì nínú àkàtì ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó kà tí a bá fẹ́ máa jókòó sójú ojú ọ̀nà. Ẹ̀rí. Lára àwọn ẹ̀kọ́ tí a tún kọ́ tí a máa múlò bí láwọn ìwà tó dá, al-akhlaqu al-islamiyya as-samiyya tá máa lò láwọn àyè yìí, dhikrullahi subhanahu wa ta'ala fi at-tariq sawa'u kana jalisan aw mashiyan. Ìrántí Ọlọ́run, bàbá ń lọ lójú ọ̀nà ni, àbí àjòkó sí bí kan ni, àjòkó sí ṣọ́ọ̀bù, wájú ṣọ́ọ̀bù wa ni, wájú ilé wa ni, wájú ibi tá ti ń tà tá ti ń rà ni, àbí lókè balkon ni tó ń wo gbogbo tí ń lọ, àwọn nǹkan tí ń lọ tí ń bọ̀. Dhikrullahi ta'ala, ká máa ṣe kíni, ká máa ṣe ìrántí Ọlọ́run. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar. Èyí ni ó máa mú wa a ní máa fọkàn sí láti ibi tí a ti máa wo ohun tí ò dáa. Nígbà tá a bá ti ń ṣe kí ni ìrántí Ọlọ́run, tá à ń porúkọ Ọlọ́run. Abu Huraira ó gbọ́ ọ̀rọ̀ yìí wá látàrí ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé ànábì sọ wípé Ma min qawmin jalasu majlisan lam yadhkuru Allaha azza wa jalla fihi illa kanat alayhim tira. Ànábì ní báwọn kan bá kóra wọn jọ síbì kan títí wọ́n fi dìde mẹ́, wọn wá ṣe ìrántí Ọlọ́run níjókòó yìí. Lápèjúwe, bí wọn bá gbàgà kó la gbolé ẹ̀ tó bọ́ sójú ọ̀nà lẹ́nu ọ̀nà ní ẹ̀ tó ń gbatẹ́gùn títí ó fi dìde mẹ́, kò wá ṣe ìrántí Ọlọ́run bá kan. Subhanallah walhamdulillah, ah, Ọlọ́run wọ́n ló ṣe yìí, Allahu akbar, ah, Ọlọ́run mo dúpẹ́ fún ẹ. Àbí kéèyàn kẹtẹ̀ wá kọjá kó tara ilé yẹn kó gbà fọlọ́run pé Allahu akbar, ah, ìrọ̀ Ọlọ́run ó tóbi. Ẹ̀rí. Illa kanat alayhim tira. Níbi ni wọ́n bá fi wá dìde kó níbi ibi tí wọ́n jòkó sí yẹn, àdánù ni ó máa jẹ́ fún wọn, àbámà ni ó máa jẹ́ fún wọn pé ah, bàbá ti mà ní ìjókòó ibi tá a jókòó sí, àbí ibi tí mo jókòó sí, àbí ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù tí mo jókòó sí fún wọn bá ìṣẹ́jú mẹ́rin, ah, tí ì ṣèrántí Ọlọ́run. Ẹ̀rí ìkàmá yìí. Wa ma salaka rajulun tariqan lam yadhkurillaha azza wa jal fihi illa kanat alayhi tira. Ànábì ní bẹ́ẹ̀ náà sì tún ni bó bá ń lọ lójú ọ̀nà tó ṣèrántí Ọlọ́run, astaghfirullah, subhanallah, walhamdulillah, Allahu akbar, la hawla wala quwwata illa, tó ṣèrántí Ọlọ́run níbi tó ti ń kọjá lójú ọ̀nà kan, àyàfi kó máa jẹ́ àbámà fún ẹ pé ah, títí mo sì rìn títí mo fi wá wálé nísìnyí, èyí ṣèrántí Ọlọ́run ní ojú ọ̀nà tí mo gbà. Torí ìmáa ṣèrántí Ọlọ́run wọ́n máa mú ẹ gbàgbé àwọn nǹkan tí ó wò tí ó máa jẹ́ nǹkan muharramat náà, nǹkan tó Ọlọ́run kọ̀ tánàbí náà sì pè á sí àkíyèsí, ó máa mú ẹ gbàgbé àwọn nǹkan bẹ́ẹ̀ gbogbo bí tó bá ti ń ṣe ìrántí Ọlọ́run. Bàbá kò mẹ́ láwọn ẹ̀kọ́ tí Ìsìlámù tó pè wá sí àkíyèsí sí tá a gbọ́dọ̀ kọ́, yálà a fẹ́ jókòó ni àbí a máa rìn lọ ni lójú ọ̀nà ni, tí bàbá sọ pé ká jókòó sójú ọ̀nà náà, àbí níbi tí a ti ń gba atẹ́gùn, àbí ní àwọn kí ṣe, ó yẹ ká tó lè sọ pé ó dà bàbá rìn lójú ọ̀nà ńkọ́, yẹ ká tó lè sọ yìí ní náà máa. As-sayru fi at-tariq, at-tawadu'u athna al-mashi fi at-tariq. Ká ṣe kí ni? Ká rẹ̀ wá, ká rẹ̀ ara wa lẹ̀. Má pé wọ́n ló tó báyìí nígbà tó bá rìn lójú ọ̀nà, tó ń gbáyà sókè, tó ń gbéjìká sókè. Ọlọ́run ò fẹ́. Ọmọ mùsùlùmí bá rìn, á rí pé eléyìí ọmọ mùsùlùmí ni, á kọ́ àwọn ẹ̀kọ́ kan lára rẹ̀. Ó ń bọ̀ wá lásán rí pé ah, eléyìí alhamdulillah, èrè mùsùlùmí lélẹ́yìí rìn. Fala yatakabbar ala al-akharin. Onímọ̀ á rìn lójú ọ̀nà kan, ọ̀pọ̀lọpọ̀ bí ṣe ń jọ àyà sókè. Ẹ̀rí bẹ́ẹ̀ mi bá rìn, ẹ rí i pé aláàṣẹ àrè òun ló dálé ayé, ló sì dá, ló dá sánmà, ló sì dálẹ̀. Bẹ́ẹ̀ lómi bá rìn, ẹ̀rí pàtàkì jùlọ kó lọ jẹun díẹ̀, kó jẹun yóò díẹ̀, kó lọ́hún bò láṣìírí díẹ̀. Ẹ rí i pé à èrè tí ń rìn yìí, ẹ tún mọ wá bí ra yìí pé ṣé ẹ̀dá náà sì lé eléyìí, ṣé Ọlọ́run náà ló dáa. Béjìká bá ti ń lòkè bẹ́ẹ̀ láyà náà wọ́n máa lọ síwájú. Fala yatakabbar, a kì í rìn rìn pé lẹ́ni tí ń ṣègbéraga sáwọn ènìyàn. Dhanna minhu annahu khayrun minhum. Ló máa rò pé gbogbo ìtẹ́jọ́ kó sójú ọ̀nà yẹn àbí ìtẹ́ wà lójú ọ̀nà níbi tí ń gbà yẹn, òun lòun fi ń dára jù yín lọ níwájú Ọlọ́run, òun lòun fi ń lóore jù yín lọ níwájú Ọlọ́run. Ó máa ju àyà sókè, èjìká náà ó máa lókè. Ọlọ́run sì tó sọ fún wa nínú Qur'an, wasafa Allahu ibadahu al-mu'minin biqawlihi wa ibadu ar-rahman alladhina yamshuna ala al-ardi hauna. Ọlọ́run náà àwọn ẹrú tòun bọ́ bá rìn lójú ọ̀nà tó jẹ́ àwọn olùgbàgbọ́ òdodo, ẹ rí i pé wọ́n máa rìn pẹ̀lú kíni? Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mutawadi'in, wọn ní ẹni máa rí ẹni rí wọn lẹ́ni tí rìnrìn gbéraga. Bisakina, wọ́n máa rìn lẹ́ni tọ́kàn wọn balẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wa waqar. Bá a bá fẹ́ rìn, à ń rìn ní èrè tí Ìsìláàmù pa wá láṣẹ, èrè ọmọlúwàbí, èrè ọmọ mùsùlùmí. Nígbà tó bá ń gbáyà sókè, tó ń gbéjìká sókè, tó ń gbáyà síwájú, tó wá rò yìí pé èrè ló fi ń dáa jù. Bẹ́ẹ̀ lómi bá rìn tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́, kọ́dà atẹ́gùn fẹ́ gbé yín ṣubú níbi tó jọrọ ẹ̀ lójúdé. At-turabu fawqa at-turab, yẹ̀pẹ̀ rìn lérí yẹ̀pẹ̀. Ẹ̀ Ọlọ́run ròyìn àwọn tiẹ̀ náà pa irú tèmi wọ́n fẹ́ rìn lérí ilẹ̀, wọ́n á máa rìn pẹ̀lú kíni? Pẹ̀lú ìtẹríba ni. Wọn kì í rìn ní ìrìn ẹni tí ń ṣe ìgbéraga. Bákan náà, bá fẹ́ máa jòkó láwọn àyè àbí a fẹ́ máa rìn lójú ọ̀nà, Ìsìlámù ń pè wá sí àkíyèsí. Wọ́n bá ń sọ àbá àwọn kan, wọ́n bá ń sọ̀sọ́kúsọ sí wa àbí wọ́n ń bú wa níbi tá a ti ń rìn lọ, ká má ṣe kíni, ká má fún ọ lésì o. Wa idha khatabahumul jahiluna qalu salama. Ọlọ́run ní àwọn ẹni tó jẹ́ tòun, àwọn ẹni tó jẹ́ tòun tó gbà fún wọn Ọlọ́run, kọ́dà bọ́ bá ń lọ báwọn èèyàn, báwọn kan, àwọn òpè kan tọrọ Ọlọ́run ò yé wọn, tí mẹ́nu wọn ò jókòó, tílé ayé tọ́lọ́run dá wọn sí ga, wọn ò mọ bí ilé ayé náà ṣe jẹ́. Tó bá ń sọ̀sọ́kúsọ sí yín lára, ẹ̀yẹ́ máa sọ fún wọn gbólóhùn dáadáa ni kí ẹ máa fi dá wọn lóhùn, sàlámàn. Ẹ̀yẹ́ má ṣe kejì wọn níbi tó bá ti ń sọ̀sọ́kúsọ sí yín lára. Ẹ̀rì gbogbo yìí náà ń bẹ nínú ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ kọ́. Bá a ṣe jòkó sí àwọn ojú ọ̀nà, bá a ṣe jòkó sí àwọn ṣọ́ọ̀bù wájú ṣọ́ọ̀bù wa, bá a ṣe jòkó síwájú ilé wa, bá a ṣe jòkó níbi àwọn kí ìṣe wa, gbogbo àwọn nǹkan yìí ni Ìsìláàmù kọ́ wa. Àníkàn àwa bọ́ sójú ọ̀nà níbi tá a ti ń jòkó sí. Ẹlòmíì gan lára nígbà tó bá jókòó sójú ọ̀nà, nígbà yẹn gan ni ó máa wá ṣe kíni, ó máa wá nàgà wo ilé onílé, àbí bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹni tó bá kọjá ó máa ṣe tajassus, kí ló gbé dání, kí ló fà sọ́wọ́, nígbà tó dé nísìnyí kí ló gbé kónú mọ́tò, kí ló mú wọlé. Gbogbo iná ń bẹ nínú àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́. Àkànní wa jòkó sí àwọn kíṣe tẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ a kàn wá tẹ́gbà ẹ̀ kalẹ̀ láàmà wá sọ. Ànábì fi sọ fún wa pé tó bá jẹ́ pé dáadáa ẹ máa jòkó sáwọn ààyè yìí, fáàtù tariqa haqqa, fáàtù tariq haqqa, bá jẹ́ bẹ́ẹ̀ náà ni tí àwọn ojú ọ̀nà yìí wọ́n láwọn ẹ̀tọ́ wọn tẹ́ ẹ máa fún wọn, wọ́n láwọn ẹ̀tọ́ wọn tẹ́ ẹ máa fún ẹ kàn nílò jòkó síbẹ̀ kẹ́ mọ wá sọ tí ò sí nínú tọ́lọ́hun ò yọ́nú sí, nínú tó ṣe wípé a tara abẹ̀ a fi ṣorí bú lọ́dọ̀ Ọlọ́run. Táwọn máa wò pé náà nǹkan kékeré kan ní náà kò ṣe kankan yìí nìyẹn. Tahsabunahu hayyinan wa huwa inda Allahi azim. Bẹ́ẹ̀ máa rò pé irọ́ ìta sọ nǹkan náà Ọlọ́run ti lè dáríjì wá, tó sì jẹ́ pé nǹkan kan ní tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run tó lè mú wa rí ìbínú Ọlọ́run. Àjókòó sójú àwọn ojú ọ̀nà yìí, ẹ dákun, ẹ jẹ́ á máa rẹspẹ̀tẹ̀ àwọn ìta àkà yìí. Ẹ̀rí a máa pa àwọn èèyàn láṣẹ. Wọ́n rí pé àwọn ọmọ àdúgbò ń jà, bí rẹ̀ kan bá ń bẹ láyé ìjókòó kan níwájú ilé ẹ, àbó bẹ ní balkon bí tó ti ń gbatẹ́gùn, pè wọ́n ṣàkíyèsí, pa àwọn èèyàn láṣẹ kí wọ́n ṣe dáadáa, ẹ̀kọ́ fún àwọn ènìyàn kó má ṣaburú. Àkànní wá jókòó ṣe wípé a máa sọ̀sọ́kísọ sáwọn ènìyàn lára.
A máa wo obìnrin olóbìnrin. Ghaddul basar àkọ́kọ́ tí Ànábì kọ́ kà ní àwọn ojú yìí. Ẹ̀rí èyí tí ó kó, ibi tí ó kó wa lọ, àwọn gan àmà. Àwọn àfáà kan sọ innal hawaditha mabda'uha minan nazar. Tí ó bá kó wàhálà báyẹn, àbí ibi tí wàhálà ó ti wá, àkọ́kọ́ bẹ̀ ni wípé kí ni ojú tá fojú wa fi wò, òun ó kó wàhálà bá wa. Pàtó bá wọ ẹni ẹlẹ́ni títí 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 títí, ibẹ̀ ni wàhálà ó ti wá ṣẹlẹ̀, yóò máa wá sọ̀sọ̀kúsọ sí lára. Bàbá sì ń sọ ẹ, àmọ̀lẹ́kọ̀ ó máa kọ́ láwọn kan burúkú. Ànábì ò pé ká má jókòó sójú ọ̀nà, àmọ́ ó sọ fún àwọn sàhábà pé tó bá jẹ́ pé ẹ fẹ́ máa wá jókòó ńbẹ̀ náà ni ẹ máa wá jókòó láwọn ààyè yìí. A fàtú tariqa haqqa, jẹ́ ó ti di dáadáa kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ fún àwọn ojú ọ̀nà yìí lẹ́tọ̀ọ́ wọn. Òní sọ̀sọ̀kúsọ pé lágbájá ò tí wọlé, ó yẹ kí lè wo rètú ẹ̀, báwo ló ṣe bọ̀ sí, kí ló mú bọ̀. Ẹlòmíì nítorí iná fi ń jókòó sójú ọ̀nà, kì í ṣe pé ó fẹ́ gbatẹ́gùn, fẹ́ fi wo kí ni ìwàsẹ̀ ẹ̀ fẹ́ mú bọ̀. Sáàkì tó fà sọ́wọ́ kí ló ń bẹ nú ẹ̀, yóò máa nàgà. Ó sì jẹ́ pé àwọn kan yìí Ìsìlámù pé àṣà àkíyèsí, àwọn kan tí ó padà kórí ibú bá wa ní, àwọn kan tí ó padà kó wa sínú ohun tí àwa gan àní máa àbáyọ rẹ̀. Láwọn sọkúsọ, àwọn òkíwò, pẹ̀lú bí bá jókòó, bó ṣe máa yọ fọ́tò àwọn èèyàn ní pẹ̀lú ojú ẹ̀. Kódà nígbà míì gẹ́ kò ní mọ̀ pé irú ẹni tí òun wò láwò tá yẹn, òun ti bí irú rẹ̀ sínú ọmọ. Ògbón tó wà lára ẹ̀ ní máa yọ fọ́tò ẹ̀ látòkè délẹ̀. Ti gbàgbé pé irú ẹni tí ń wò yẹn, irú ẹ̀ ń bẹ lé fún un lọ́mọ. Torí ẹ̀, àwa tá a máa jòkó sáwọn ààyè yìí, ká ṣọ́ra, ká ṣọ́ra. Asọ̀rọ̀ lẹ́ẹ̀kan, sọ nípa husnul kalam, ọ̀rọ̀ tó dáa kó máa jáde lẹ́nu wa nígbà tá a bá jókòó ní àwọn kíṣe wa. Àti rí àwọn kíṣe púpọ̀ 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 tó yẹ pé wọ́n kà máa ṣépè lóra wọn bẹ́ẹ̀ ni. Ẹ máa wá béèrè ayé pé ìjà àwọn eléyìí rí, ṣé responsible ni wọ́n? Ṣé responsible làwọn eléyìí? Wọ́n máa ṣépè lóra wọn, wọ́n máa sọ̀sọ́kísọ síra wọn lára. Kódà ẹlòmíì lè máa bú ìyá alágbájá àbí bàbá alágbájá ránṣẹ́ sílé. Wọ́n fi sọ fún wa, qulu linnasi husna, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tó dára, ọ̀rọ̀ tó rẹwà, tó ṣe gbọ́ létí ni kó máa jáde lẹ́nu wa. Bàbá jòkó sáwọn ààyè yìí, bàbá ń jòkó sáwọn ààyè yìí, wọ́n ẹ̀ ní Ìsìláàmù ti fi kọ́ wa, ó sì ti gbé kalẹ̀. Báwọn kan bá wá ń sọ lénìí, ká máa ròyìn pé tuntun ni. Ìsìláàmù ti gbé kalẹ̀, ànábì ti gbé fún wa kó tó lọ, sallallahu alayhi wa sallam. Bá a ṣe rìn, a sọ lẹ́ẹ̀kan, bàbá ṣe lápèjúwe, a ní àwọn omi rúrùn náà, omi ta lò, ta rí pé èyí ta fẹ́ dà síbẹ̀ yẹn, èyàn kò ní lè jókòó mbẹ̀. Káàrè dà sí ibi tí wọ́n ní ká máa dà sí.
Àwọn kọ́ ní ó kọ́ wa léyìí ni mùsùlùmí Ìsìláàmù ti ní ìní lọ́dọ̀ kan tó bẹ̀rẹ̀ sí ń kọ àwọn òfin wọn. Àwọn nǹkan tí tá bá gbọ́ òórùn ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́, àwọn pùbẹ́ẹ̀lì tí máa wà ládùúgbò, tá a sì mọ̀ pé ibi tí ó ń gbé kíní yẹn ọ̀tọ̀ níbi tó ń gbé pùbẹ́ẹ̀lì sí, tá a máa lójú àwọn kan sínú ọ̀tọ̀ níbi táwa ń ju sí, ibi táwọn èèyàn ti ń jókòó tó ń gbatẹ́gùn, yóò wá di pé àwọn èèyàn fẹ́ jókòó ńbẹ̀, wọn ò ní lè jókòó, wọn ò ní lè jókòó. Ànábì sọ pé ittaqu al-la'inayn aw ittaqu al-mala'ina ath-thalath. Ẹ ṣọ́ra fún nǹkan méjì kan, bẹ́ẹ̀ bá ṣe àwọn èèyàn ó máa wá wọ́n èpè fún yín, àwọn ènìyàn ó máa bu yín. Àwọn nǹkan méjèèjì yìí yóò mú yín lọ ibi táwọn èèyàn ó ti máa sọ̀sọ́kùsọ sí yín lára. Ààrẹ ní ká máa lọ ká ibi táwọn èèyàn ń jókòó sí, ibi táwọn èèyàn ń gbatẹ́gùn, ibi táwọn èèyàn ti ń fi ṣe ààyè ìbòjí, kó jẹ́ pé ibẹ̀ lásọ̀ di toilet. Bí ẹ̀ka bá ń ṣe, wọ́n máa wọ́n èpè fún ẹ. Bàbá sì hùwà èpè, á gba èpè, àfi tó bá hùwà ẹ̀, èpè ò ní mú. Ààrẹ ní ibi tí àwọn omi, ibi tá a gbé àwọn omi tí ń ṣe wá láǹfààní, ká wá rí i pé àwọn kan ń sọbẹ̀ di toilet, wọ́n máa lò ó tí ó ṣe pé yóò wá ba gbogbo omi yẹn jẹ́. Àwọn èèyàn ò ní máa lè ní àǹfààní láti máa lo àwọn omi yìí mọ́. Ó di wàhálà yìí pé ká máa lọ wọ́ omi káàkiri, ká máa rìnrìn the kilometre láti fi máa wá àwọn omi yìí. Islam pè wá sáàkíyèsí, Ànábì ti sọ kó tó bá dà wípé ìsìn àwọn kan ó ṣẹ̀ṣẹ̀ máa wá kọ́ wa. Islam ti sọ gbogbo ẹ̀ fún wa, Ànábì ti fi gbé kalẹ̀ kó tó lọ, sallallahu alayhi wa sallam. Látara bẹ̀, àtọ̀rọ̀ fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ agbolé tá ń bẹ̀ yìí, láwọn ẹni tí ń náwó rẹ̀ àtàwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀ àtàwọn àfáà tí ń wá bẹ̀. Ọlọ́run ọba kí ó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo dáadáa wa, Ọlọ́run dákun má jẹ́ ó gbé àlọ́ àbọ̀ wa kó máa dùn bí oyin. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله